Agodo ọmọ Bàṣọ̀run ti dé, kò sáyé fòṣì o. Kòlòkòlò nílé agodo ọmọ Bàṣọ̀run ti dé, kò sáyé fòṣì o. Ẹkúnlá. Ta ni mo fẹ́? Ìwọ nìkan lọ́kàn mi fẹ́. Ta ni mo fẹ́? Ìwọ nìkan lọ́kàn mi fẹ́. Àwọn lọ́lọ́ ẹlẹ́yinjú ẹ̀gẹ́, ọmọge ọmọ tó bá sí o, ṣe tèmi o. Ṣe tèmi o, bò kọ̀ máa kú. Ṣe tèmi o. Ṣe tèmi o, bò kọ̀ máa kú. Mo gbọ́dọ̀ sẹ̀lẹ̀ ọmọ wetin be this ọmọ kí a tún máa ga dán. Ilé ẹ̀kọ́ kókó bílọ̀ àbílà ń apákó. Àbí kẹsàn-án ẹ̀ máa kó ẹ mọ́ra wọn ní òǹgbéraga bí sùúrìyà kan, ayétòrò kan, business kan. Whatever anything àwọn lẹ́wọ̀n sọ bèbè yóò. Èjú bèbè yóò kàlùkù. Ìwọ nìkan lọ́kàn mi fẹ́. Ta ni mo fẹ́? Ìwọ nìkan lọ́kàn mi fẹ́. Àmọ́ lọ́lọ́ ẹlẹ́yinjú ẹ̀gẹ́, ọmọge ọmọ tó bá ṣe ò ṣe tèmi o. Ṣe tèmi o bò kọ̀ máa bò. Ìbàdí èlélé mójú mi ju, pákéjì yìí dàbí tọmọ mo tún fọ̀rọ̀ lẹ́ ọmọge. Mo fẹ́ tu ilé ìfòyí ibi tí mi kì í ní kí o lè sáré wá, kò tún sáré wá. Ẹni tó bàbá ó lè lé wọn kọjá. Africa beauty ó lámì so, orí anybody kò fi fọ́tàn àsìkò ẹni ó jayé orí ẹ̀ o. Mi ò palẹ̀mọ́ nílé ní máa kú sí. Ó gàgà aṣọ ọmọge àmọ́ lolo ní ẹlẹ́gàn pa ẹ̀yàn ọdún mọ́ ọ̀la ní máa túmọ̀. Ẹni bá kó mi jẹ́ o, lájọ máa yíra máa ṣọ̀ o. Ta ni mo fẹ́? Ìwọ ni.
Hello sir. Ẹ ra sir. Yes sir. Ẹ mi ò gbàgbé yín. Last week tí a sọ̀rọ̀, mo sọ fún yín pé èní ni. Ẹ mi ò gbàgbé yín. Ẹ wò, tí ẹ bá rí mi gan sìn, ìta ni mo jókòó sí. Ẹni tó ń mú owó bọ̀ ni mo ń jókòó dé pé kó mú owó yẹn wá báyìí kí n dẹ̀ wá kó fún yín straight ni sir. Ẹ má tí wà láàárọ̀ yìí, baba landlord. Ẹ má tí wà láàárọ̀ yìí. Ẹ ṣe jẹ́ kó di bí ọwọ́ ìrọ̀lẹ́ yẹn sir. Ẹ Ọlọ́run jẹ́ kí n tẹ́ lọ́wọ́ yín sir. Yes sir. Ẹ má bínú sir. Ẹ má bínú sir. Yes sir.
My dear, kí náà wá wí? Ṣé o tí mo wá sọ yẹn pọ̀ jù báyìí? Kí náà wá wí? Ó dẹ̀ wò mí bí pọ́lọ́ nǹkan ló ṣẹ̀dá mi. Díẹ̀, díẹ̀.
Ẹ ká ẹ wo màmá onígàrí yẹn, wọ́n wá yín wálé o. Ẹ wọ́n sọ pé wọ́n fẹ́ gbowó lọ́wọ́ yín, màmá yẹn fọ̀hún lẹ̀ gan o.
Owó àbí? Kò sí problem, ó ti yé mi, ó ti yé mi.
Ẹ yà try kẹrí wọn o. Èmi fẹ́ lọ wo bọ́ọ̀ mo.
Ibo ló ti ń bọ̀? Ibo ló ti ń bọ̀ tó jáde nínú ilé tó lè sọ fún mi pé ó jáde kúrò nínú ilé, òun lọ síbì kan?
Mo sáré jáde ni.
Ibo ló? Ó sáré jáde. Lọ síbo? Lọ síbo tó lè sọ fọ́kọ ẹ tó dẹ̀ wà nínú oyún?
Ẹ má bínú, mo mọ̀ pé mo ti fi yẹn ṣàṣìṣe náà, ẹ má bínú.
Sáré lọ bì kan. Ó dà níbo ló lọ?
Ẹ bá bó ṣe máa dá lọ.
Kì í ṣí kíni? Kí ni nǹkan tó wà bẹ́ẹ̀? Níbo ló ti rí Ghana must go tó ń gbé kiri?
Ẹ tiẹ̀ yẹ̀ wò náà, ẹ ṣí.
Owó níbo ló ti rówó? Ta ló gbówó fún ẹ? Ibo ló ti rówó?
Ẹ jẹ́ á wọlé náà.
Káwọlé bí ti bá wò. Mo ní kó sọ fún mi níbo ló ti rówó.
Bá ṣe ń jẹ̀yà yóò tẹ́ mi lọ́rùn. Gbogbo onígbèsè lénìí, onígbèsè lọ́la, ó ti sú mi. Ẹ wò, níwájú ilé, mo ti lọ jẹ gbèsè ńbẹ̀.
Mo ti gba dìríkà rice 20 ń bẹ̀ tí mo ta ti jẹ tán tí ò tún sí èmi tó wọlé. Ìyẹn mo fi wá rò pọ̀ pé bàbá mi kúkú fogún kan lẹ̀ fún mi. Mo ṣe wá wò pé jẹ́ n wá báyà fún. Mo dẹ̀ ti tà á. Mo tà á ní ₦700,000. Òun ni mo kó wẹ̀ wá yìí. Mo wò pé tí má kó fún yín, ẹ fi wá nǹkan kan ṣe. Change tó bá kú, èmi náà fi máa tajà pẹ́pẹ́pẹ́ kan wájú ilé, á lè máa jẹun.
Ó sọ fún mi pé ò nílẹ̀, ó wà lọ talẹ̀ torí ti tèmi.
Ṣé kò tó ń torí rẹ̀? Ó tó ń torí gbèsè yìí ti ń pọ̀ jù, bọ́n ṣe ń fojú yẹ̀yẹ́ wò wá ládùúgbò, ó ti sú mi.
Ó ṣe gan. Sórí bó ṣe jọ mí lójú yìí, Ọlọ́run á jọ̀wọ́ náà lójú. Ẹ ó ṣe gan. Ẹ ṣé kò sẹ́ni tó mọ̀ pé owó ló gbé dání?
À rárá o, kò sẹ́ni tó mọ̀.
Kò sẹ́ni tó mọ̀. Ẹ torí àkú mọ ẹni tó ń ṣọ̀yàn kó máa káyàn mọ́lé torí owó kékeré. Ẹ ó mọ nǹkan tó ṣẹlẹ̀, jẹ́ kí n rọra gbé báyìí. Àwọn èèyàn máa fi pé bóyá ẹrù ọmọ ló wà ń bẹ̀ ni. Ẹ ó yá, ìwọ sùn sùn sùn. Ẹ pẹ̀lẹ́, tí bá ṣe báyìí, wọ́n máa pẹ́ pẹ̀lú ọmọ ni. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́. Ṣé kìí ṣe pé ẹ fẹ́ rí mi ṣá?
Alàgbà, mo fẹ́ rí yín ni. Ṣe rí ọ̀rọ̀ nípa ìgbésí ayé mi ni. Ẹ wò ó, kí n tó gbé ìgbésẹ̀, mo fẹ́ jẹ́ kí.
Ẹ wo brother, ẹ jọ̀ọ́, in the next 2 minutes nsìn, àwọn pastors kan máa dé, a fẹ́ ṣe meeting kan ni, kò ní sí àyè. Ẹ ṣe jẹ́ ká fi sí ọjọ́ counseling.
Alàgbà, ṣe rí, èmi ń rò pé bóyá nǹkan tí ò ní pẹ́ rárá ni, because ṣe rí, kí n tó gbé ìgbésẹ̀ ńlá, mo fẹ́ jẹ́ kí ẹ bá mi fi àdúrà tọ́.
Ẹ wo ìgbésẹ̀ tẹ́ fẹ́ gbé yẹn, tí ó bá ti ṣe pé ó máa ní nǹkan tó fẹ́ dí ọwọ́ ẹ̀ ní èní sọ́la, ẹ jẹ́ á ní sùúrù. Ó dá mi lójú pé Ọlọ́run á gbàkóso.
Ó dáa, kò sí problem, mi ò lè kọ̀rọ̀ sí yín lẹ́nu. Ẹ ṣé gan.
Ẹ pẹ̀lẹ́. Ẹ ṣé gan.
Àrẹ̀mú, ọ̀rọ̀ ẹ̀ ò fẹ́ yé mi mọ́ o. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan? Owó ló gbé kalẹ̀ síwájú mi. Kí ni nǹkan tó fẹ́ kí n ṣe fún ẹ?
Sórí nǹkan tí mo fẹ́ òun ni pé sórí mo nífẹ̀ẹ́, and gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ fún ẹ, yóò dẹjọ́ ìwọ náà ṣe ti tèmi, torí nígbà tí wọ́n wo súrà mi, wọ́n jẹ́ kó yé mi pé obìnrin pupa òun ni mo máa fẹ́. Wá rí ọmọ pupa tí wọ́n jẹ́, òun gangan ló fi wù mí, òun ló fi ń dá mi lọ́rùn, òun ni mo fi ń sùn tí màmá fi lálàá ẹ̀. Ó gẹ̀ẹ́tẹ̀ wo jọ nítorí Ọlọ́run, òun ni mo ṣe wò pé bóyá kí n gbé eléyìí wá fún ẹ.
Owó ló wà nú ẹ bó ṣe wà yìí o. Mo gbé wá fún kó máa gbé lọ. Sórí owó tó wà nínú Ghana must go yìí, ah, ó pọ̀, bàjẹ́ kí n parọ́, ó pọ̀ díẹ̀. Torí títí ẹ kọ́kọ́ ni mo ṣe ṣiṣẹ́ kárakára láti fi rí owó yìí. Ó gẹ̀tẹ̀ ẹ sórí bóyá ká tiẹ̀ fi ilé bẹ̀rẹ̀ life wa, ká lọ gba flat tó tóbi gan-an, ká gba ẹ̀yìn yòókù kó dẹ̀ fi ṣe nǹkan tó bá wùn ẹ́.
So torí ìfẹ́ tó ní sí mi ló ṣe wá lọ ṣe wàhálà láti wá dúró owó ìwá fún mi.
Torí títí ẹni, torí ìfẹ́ tí mo ní sí ẹ, mo love ẹ gan, I love you so much.
Ọ̀rọ̀ ẹ ti yé mi, gbogbo ẹ ló ti yé mi pátápátá. Kò sí problem. Ìgbà tí o dẹ̀ ti ṣe normal nsìn, tó ti gbó wá fún mi, ó ti ṣó wípé dájúdájú o nífẹ̀ẹ́ mi lóòótọ́. Ṣó dẹ̀ rí ìsìn tó dẹ̀ ti wá proof ìfẹ́ ẹ̀ sí mi, èmi náà ti ṣetán láti gbà fún ẹ.
O ṣé, o ṣé, thank you, I love you.
But nǹkan kan ni o. Sórí bí mo yé wà yìí, mi ò kí ń ṣe ìyàwó sàrà o. Bẹ́ẹ̀ ni. O ò lè wá sọ pé torí pé o ti mú wá fún mi nsìn, kó wá lọ gbé mi sí kọ́nà kan kó máa kì mí mọ́lẹ̀ bí aṣọ òfì, kó má mọ àwọn ẹyẹ tó ṣu mí. O ní láti ṣe ẹ̀tọ́ orí mi, kó fẹ́ mi ní ṣùlọ́kà, kó mọ àwọn òbí mi, kó mọ̀ yìí pé ìwọ lọkọ mi, nítorí pé kò sí ìyàwó sàrà nínú ẹbí wa.
Mo ti gbọ́, sórí gbogbo nǹkan tó bá fẹ́ pátá òun ni màá bẹ́ẹ̀ fẹ́. Mo ready láti ṣe gbogbo nǹkan tó bá fẹ́. Mo ti gbọ́.
But as it is now, báwo la ṣe wá fẹ́ ṣe owó wedding? Torí ìwọ ló kó wá ń sìn ló ní ká ṣe gbogbo life wa nínú òwe, ká gbalé, ká ṣègbéyàwó, ká ralé, ká ralẹ̀, ká ṣe. Owó eléyìí ò lè tó o, o máa ní ìdá tí wá kún ẹsẹ̀ kó wáwó sí i.
Wo ìtorí èmi gan mo ready láti jáde lọ láti lọ wá owó kún owó yìí. Èmi gan fẹ́ fẹ́ ní ṣùlọ́kà ni kí n lè lẹ́nu ọ̀rọ̀ lọ́jọ́ iwájú. Ó mọ̀ tí ọmọ yẹn bá sọ, "Ah, mo fẹ́ yàwó mi, mo gbé gidi gan, mo gbé yàwó mi ni, kò ń ṣe pé bóyá anything." Ó get ẹ̀, ó ṣe ìyàwó mi. Ó jẹ́ ó yá gbà, ìwọ ló ní. I love you, I love you, baby. I love you. Check it, check it. Oh, cool.
Wow.
Well done, sir. How are you? Yes, sir. Oh, fine, sir.
So how far?
Ẹ mo ti dé láti ibi tí ẹ̀rọ mi, sir.
Okay. Wọ́n sign ẹ̀.
Bẹ́ẹ̀ sir.
This is good. Ó ti bẹ̀. Thank you. Ah, this is very good.
Kí mọ́tò rẹ̀.
You man deliver every time tí ẹ ní. Ọmọ olóríire ni ẹ o. Ìyàwó àtọmọ ńkọ́?
Ẹ mo ṣẹ̀ṣẹ̀ pé wọ́n tó ń sìn ni mo sọ fún ẹ pé mi ò ní pẹ́ dé.
Ó sọ fún ọ bẹ́ẹ̀. Jẹ́ kí mi wá rán ẹ sí wọn. Ìwọ kọ́ o. Ìyàwó àtọmọ ni mo ní kó fún ọ.
Ẹ ṣé gan sir.
Kó má lọ máa rò pé bóyá torí ìwọ mọ bó ṣe ń gbà tiẹ̀.
Yes, sir. Yes, sir.
Àwọn náà lélẹ̀.
Ẹ ṣé gan sir. Ẹ ṣé gan sir.
Kó take care.
Ilé pọ̀ jù sir.
Ó tún pọ̀ jù tí yóò tí ì tó.
Ẹ dẹ̀ kú tọ́jú mi sir. Iná mú mi pé ẹ kú tọ́jú wa sir.
Tọ́jú wa àti wo àtìyàwó àtọmọ mi. All right.
Ẹ ṣé gan sir. Ọlọ́run á ṣe nínú iṣẹ́ tẹ̀yin náà sir.
Don't worry. God is in control.
Màá tètè dé láàárọ̀ la sir. Kí ni nǹkan tó ń ṣe ń bí? Látẹ̀kan tí mo ti wà nínú ilé tí ó ti yẹ kó wá bá mi nínú ilé. Ẹ́ ó dẹ̀ dá mi jókòó síbẹ̀, mo kàn sùn kalẹ̀ síbẹ̀ ṣá. Irú èmi ò máa like gbogbo eléyìí kẹ́, mi ò like gbogbo eléyìí o. Tó dẹ̀ mọ̀ pé chief lè pè mí at any time ipe kí n máa bọ̀. Tó kí ni gbogbo eléyìí náà? Àbí o ti gbàgbé nǹkan tí dókítà sọ ni? Tí dókítà ń sọ fún àwọn méjèèjì tó tẹ̀ mọ́ wa létí pé kí a gbọ́dọ̀ máa ṣe àsìkò yìí gan la ní ìdára wa jù. Ẹ́ ipe mo gbọ́dọ̀ máa súnmọ́ ẹ lóòrèkóòrè, mo gbọ́dọ̀ máa káràmásìkì gan everything kí ọjọ́ kúnlẹ̀ kó lè lọ ní ìrọwọ́rọsẹ̀. Ẹ́ o tiẹ̀ bẹ̀rù life rẹ, o ò bẹ̀rù ọjọ́ kúnlẹ̀, o ò bẹ̀rù anything kó wá pa náà. Tó dẹ̀ mọ̀ pé tí gbogbo ẹ̀ bá dé tán, èmi ló máa dá gbogbo ẹ̀ sí lọ́rùn. Mi ò like ẹ o, mi ò like ẹ o. O lè rò pé ọjọ́ pẹ́, but ìsìn lèèyàn tó máa káràmásìkì káràmọ́ everything.
Bàbá Kẹ́mi, ó mà ní tìjú o, ó ní tìjú bó tilẹ̀ ń kó kéré mọ́, wọ́n fi ṣí ẹ ni. Ìgbà tí ò ń ṣe pé wọ́n fi ṣépè fún ẹ láti inú oyún ìyá ẹ wa, kí ló dé? Ṣé ó ń jẹ ni? Wọ́n dẹ̀ máa ranjú, wàá máa pariwo inú yàrá inú yàrá. Ṣé wọn náà dá mi fún ni? Àbí ṣé ìgbà tí wọ́n fẹ́ mi fún ẹ, ṣé wọ́n sọ wípé wọ́n wí mi fún ẹ ni? Kó lọ fi mí dára tó wẹ̀, kí ló dé? Sọ fẹ́ pa mí ni?
Kò ń ṣe fún tara mi, fún tara ẹ náà ni, torí ọjọ́ kúnlẹ̀ títí ẹni ìwọ ló gbóyún sínú.
Tí dókítà tẹ̀ sọ pé ká máa ríra lóòrèkóòrè lóòrèkóòrè lóòrèkóòrè, ẹ òun mò ń try láti lo gbogbo energy mi, lo everything pé kí n reserve ẹ, kí n ṣe everything fún ẹ, kí n tẹ́ lọ́rùn ẹ, torí ọjọ́ kúnlẹ̀ kó má affect àwọn méjèèjì, because tó bá délẹ̀ tán sìn, èmi ló bá dá sí lọ́rùn.
Ọmọ gbàgbé òṣì jàre, gbàgbé òṣì jàre, ọ̀rọ̀ dókítà òṣì wo ló ń tẹ̀lé?
Torí ọjọ́ kúnlẹ̀.
Ṣé dókítà ní kò pa mí ni? Ṣé dókítà ní kò pa mí ni? Ah, irú èèyàn bíi tiẹ̀ ni mo rí rí. O ò lówó lọ́wọ́, àfi kínní nìkan níbi aláfiṣe. Ṣé wọ́n fi ṣe.
Daddy, mummy, kí ló tẹ̀ ń jà?
Baby, ìwọ lè máa lọ tẹ àwọn méjèèjì, à ń ṣe rehearsal ní kò ṣe gbogbo yà ń jà bó kọ̀ ní nǹkan kan tí ó ṣẹlẹ̀, ìwọ lè máa lọ tẹ ṣùgbọ́n.
Kẹ́mi, má wọ̀rìn sí i. Bo bàbá Kẹ́mi, ṣó fẹ́ gbòòtọ́ rọ̀? Sórí bí mo yẹ wà, mi ò ready láti ṣe anything pẹ̀lú ẹ̀. Mi ò ready láti ṣe nǹkan kan pẹ̀lú ẹ. Má pa mí, bó ṣe bí ẹ náà ṣe bí èmi. Tí obìnrin bá ṣe lóyún báyìí, ṣe lọkọ ẹ̀ máa ń yànjẹ́, ó máa ń filẹ̀ kóyún yẹn gan kó fi lè grow, kó fi lálàáfíà. Irọ́ tí ẹ kàn ń kì ní àbí bí ìgbà téèyàn ń kìbọn. Má pa mí, olòṣì olórí burúkú ẹ, ò lówó lọ́wọ́. Àtijọ́ ṣé kò ní nǹkan tí mò ń béèrè lọ́wọ́ ẹ ni? Ṣé kò ní nǹkan tí mò ń béèrè lọ́wọ́ ẹ? Láti ìgbà tá a ti bí Kẹ́mi kọ́ ni mo ti ń sunkún sí ẹ lọ́rùn pé mo fẹ́ kó dá mi lókòwò, mo fẹ́ kó fún mi lówó Kẹ́mi náà máa fi ṣe business, kí n má Kẹ́mi náà níṣẹ́ lọ́wọ́. Irọ́ story ló ń sọ fún mi láti ìgbà yẹn. Òun rèé o, òun la tún ti lóyún ẹlẹ́ẹ̀kejì. Ó ronú mo ṣe máa wá owó tó máa fi dá mi lókòwò, àfi kó máa mú mi wọ yàrá, kó máa mú mi wọ yàrá, kó máa mú mi wọ yàrá lójoojúmọ́. Kí ló dé? Ṣé mo jẹ́rú ẹ̀ ni? Mo jẹ́rú ẹ̀ ni? Mi ò ṣe nada, mi ò ṣe ṣe gbá wo ṣo tó bá gbẹ́gbẹ́ tuntun títí màá fi bí ọmọ inú mi, wọn bí mẹ́ta aláìdá kò fọwọ́ kàn mí. Ó lè ṣe kọ́ ibi tí màá máa sùn sílẹ̀, mi ò ní tẹ̀lé wọlé lọ.
Ìyá Kẹ́mi, ìyá Kẹ́mi, sórí gbogbo nǹkan tí ó ń sọ àbí tó ń ròyìn wo kò ń ṣe fún títí mi, fún títí ẹni lẹ́mi tó jẹ́ pé mo lè wà ọdún kan, ọdún 2, ọdún 3 kì í má fọwọ́ kàn ẹni. Èmi mo fẹ́ràn iṣẹ́ mi ju anything lọ. Gbogbo eléyìí tó ń sọ pé kíní kan jẹ́ kò lè affect mi, kò tún kọ́kọ́ lára mi, torí pé mi máa ń mú àmójúkúrò. But sórí nǹkan tó bá máa affect ẹ, tó bá dẹ̀ máa affect ọjọ́ òkúnlẹ̀, òun lèmi máa ń try láti avoid. Léwu fún èmi náà láti máa ṣe lóòrèkóòrè, láti máa káràmásìkì, but kò sí nǹkan tí mo lè ṣe. Ìwọ nìkan náà mo ní, mi ṣá lè fẹ̀mí ẹ̀, mi lè fẹ̀mí ẹ̀ takite. Nǹkan tí mò ń ṣe ń try nìyẹn lọ́sàn-án, láàárọ̀, lóru, ipe kìíní kan pẹ̀lú prayer, pẹ̀lú everything, everything á lè lọ ní ìrọwọ́rọsẹ̀ tó bá ti dọjọ́ kunlẹ̀. Ẹ́ nǹkan tí mo rò nìyẹn.
Ìyẹn gan-an lórí dìmú àbí? Ìyẹn gangan ló ní mínísì ẹ̀yẹ ló jẹ́ kókó sí àbí?
Olókòwò tó sọ yẹn, níwájú Ọlọ́run àti èèyàn, mo ti bá chief sọ, ọ̀gá mi sọ, wọ́n dẹ̀ sọ pé wọ́n máa loan mi, but láti ìgbà yẹn wọ́n ti loan mi. Mi ò ṣàlè para mi. Ẹ mo ìwọ náà mọ̀ pé mò ń try gbogbo agbára mi láti fi satisfy, but everything kàn rí bó ṣe rí ni. Mo dẹ̀ ní ìgbàgbọ́ pé pẹ̀lú ògo tí Ọlọ́run, lọ́lá oyún tí ó wà nú ẹ̀ yìí, Ọlọ́run máa ṣe ìyanu. Oyún tó wà nú ẹ̀ á ṣí náà fún mi pẹ̀lú ògo tí Ọlọ́run. But nǹkan kan tó kọ̀ ṣe kókó bẹ́ẹ̀, òun ni tọ́jọ́ òkúnlẹ̀. Níwájú Ọlọ́run àti èèyàn, kò sí lọ́kàn mi, but bí dókítà ṣe sọ yẹn, wò ó ṣàjẹ́ ká gbà bí dókítà ṣe ń sọ. Jọ nítorí Ọlọ́run, ó dẹ̀ mọ̀ pé tó bá dọjọ́ yẹn tó ń sìn, bí mo ṣe ń sáré kiri ni màá máa sáré bọ̀, tó máa béèrè omi, tí màá tó máa béèrè ẹ̀jẹ̀, tí màá tó máa fi prayer tí ń dì í. But nǹkan téèyàn bá ti ṣẹlẹ̀, òun lèèyàn máa dé bá.
Wo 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 wo, má ní jọ torí Ọlọ́run, fi mí lọ́rùn sílẹ̀. Ṣó ti gbọ́? Fi mí lọ́rùn sílẹ̀. Mo sọ wípé mi ò ṣe é. Ṣé dandan ni? Kò kí ń ṣoúnjẹ láì ṣe pé tó o bá jẹ́ ìnèdè wàá kú. Kò ń ṣoúnjẹ. Ṣe bẹ́ẹ̀ mi ni mo ní oyún, èmi ni mo ní oyún síkú àbí? Èmi ni mo ní ọjọ́ ìkúnlẹ̀. Ìwọ fi èmi àti ọjọ́ ìkúnlẹ̀ mi sílẹ̀, kó máa wá wò bóyá láì ṣe nǹkan, bóyá mi ò ní bí láyà tàlàáfíà. Lọ ṣe olórí burúkú ẹ, ò ní agbára owó àbí? Ṣùgbọ́n o lágbára nù yàrá, o lágbára tibí, ò ń ṣì èrè. Ó bá bí ìyẹ̀dá ìwọ tẹ̀lé mi, tẹ̀lé mi. Ṣé tí máa mú kíní tí máa gé jẹ, ó ní fi ṣe nǹkan rẹ mọ́ láyé ẹ̀.
Ìyá Kẹ́mi, kí ni ìyá Kẹ́mi ń try láti ṣe? Ẹ kò tí ẹ bẹ̀rù ẹ̀mí ara ẹ̀. Ah, èṣù lágbára, kò lè gbára, iṣẹ́ èṣù lélẹ̀.
Àbí o.
Oh my God.
Èèyàn kàn wọn kà bòròbòrò ni.
Bòròbòrò.
Especially èèyàn ọkùnrin ẹ wá dọmọdé pátápátá. Ẹ máa máa làágùn, ẹ máa máa bẹ̀bẹ̀rẹ̀ yín dàgbà tó náà lè máa dọ̀bálẹ̀.
Gbogbo tí ò ṣe téèyàn ṣe ló máa sọ pé mo ṣe, mo ṣe. Sórí ìwọ gan ọlọ́ Tíátà ló yẹ kó máa ṣe. Àwọn boys yìí, ọwọ́ àbí kí wọ́n pè é àti afford, àwọn yẹn ló kọ́ lọ́wọ́ ló kó lè yẹ kó máa lọ bá ṣe.
Ṣé àwọn abirùn méjì yẹn? Ẹ lọ́wọ́ yẹ kémi tẹ̀lé àwọn yẹn láyé mi.
Tí wọ́n bá ti jó tí tíátà, ìwọ náà ti da abirùn ní àrí abirùn 3, ọwọ́ abirùn 1, afford abirùn 2, ìwọ abirùn 3, dabirùn ni ẹ.
Mo rí pé ilé ayé ìyọgbọ́n ló gbà.
Ọmọ yẹn ọgbọ́n ni, ọgbọ́n ni, ọgbọ́n ni.
Tí mi ò bá dà sí rọ́ọ̀fù báyẹn, nǹkan mi máa ṣẹlẹ̀ ń bẹ̀.
Big on fact ọlọ́run.
Èmi o, mo dẹ̀ ti pinnu lókun àyà mi pé gbogbo ìgbà tí mo bá ti ní oyún yín sínú báyìí, mi ò ní jẹ́ kí ẹ̀dá alààyè kankan, even ọkọ mi, kó gorí mi.
Ṣé ìyẹn gan ó máa ń jẹ́ kí inú mi dùn, ó dẹ̀ jẹ́ kí ó máa ń jẹ́ kí n nífẹ̀ẹ́ sí pé èèyàn ló love yẹn dé level yẹn báyìí. Èmi náà dẹ̀ ti mo ti ṣèlérí nínú mi pé fún wọn tó ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn tó yẹ pé ò jẹ́ kẹ́lòmíì balẹ̀ ẹ̀, anything, kò sí nǹkan náà tí o fẹ́ tí mi ò ní ṣe fún ẹ. Ìtápá mi ò bá ká, máa lọ bọ́rò Ọlọ́run.
Anyway, Ọ̀túnba, ṣẹ́rí, èmi gan kí n sọ òótọ́ ọ̀rọ̀, mò ń enjoy yín, mò ń gbádùn yín seriously. In fact, láti ìgbà tí mo ti ń ní ọkọ, mi ò tí enjoy ọkùnrin bíi tiyín because you give me everything that I want. It's just that ó kù nǹkan kékeré kan tí mò ń béèrè lọ́wọ́ yín látijọ́ ẹ̀ tẹ́ ẹ̀ tí ṣe fún mi.
Kí ni ẹ?
Mo ní kí gbalé fún mi. Ṣé rí gbogbo nǹkan tá à ń yọ ṣe, tá à ń yọ ṣe, hey, tó bá lọ di pé bóyá ọ̀ká lọ fọ́njọ́ kan, ibo ni mo fẹ́ tì sí? Èmi náà lè níbi tí màá forí ara mi pamọ́ sí. Gbogbo kinní tí mo dẹ̀ ń béèrè yìí kò cost yín anything. Mi nǹkan mọ why tẹ́ ṣe refuse láti ṣe fún mi ní ṣá.
Wọ́n ní òun lọ sọ́yọ́, òun kánjú. Ṣé báláàfin ló ń lọ bá ọba tí òun lọ ọbẹ̀ kankan? Ìwọ ṣe ní sùúrù. Sórí èmi ń dúró de ìgbà tó máa bí ọmọ yìí, ọmọ mi tó wà nínú ẹ yìí, tó tún máa bí kan sí fún mi, tí bí mo ṣe ń wò yìí, tó máa bí, tí tó bá bí tán, tí mò ń wo ọmọ yìí nílẹ̀ báyìí pé ah, fọ́tò mi kan tún ni ọmọ yìí gbé fún mi yìí. Gbogbo nǹkan tó bá fẹ́ ni máa fún ẹ, àfi nǹkan tó bá béèrè. Ṣe rí, èmi ò wá ní gbalẹ̀ fún ẹ. Ìkan náà àwọn ilé tí mo ti kọ́ yẹn ni màá gbé fún ẹ, màá tún wá fi mọ́tò lé.
Ọ̀túnba, no, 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 no.
Yes,
Ẹ sọ fún mi wípé òótọ́ kọ́ lẹ̀ ń sọ.
of course. I mean, I don't lie. Àwa ń parọ́ ńlé wa.
Ṣé wá rí fún eléyìí tí ẹ̀ṣẹ̀ wá sọ ẹ̀?
Yes.
Èmi gan mo tún wá assure yín lágbára Ọlọ́run wípé oyún eléyìí tí mo ní fún yín lẹ́lẹ́kejì, ìbejì ni màá fi bí fún yín.
Yeah. Ah, kàn mí léwu tó bá wá fi bíbejì. Gbogbo nǹkan tí mo wá sọ pé màá fún ẹ yẹn, èmi nílé o, èmi ní mọ́tò, gbogbo ẹ̀ ti di méjì méjì ni, ilé méjì, mọ́tò méjì, anything méjì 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 ni. Yes.
Oh, I love you.
I love you too.
I love you. You're the best.
I love you like kí ló dé gan.
I love you like mad.
Thank you very much. Thank you very much. Ṣé àwọn àṣeṣe tèmi wàá ríran o?
Yes, so, yes, baby. Mm.
O kò jókòó, o ò sọ anything. Kí ló ṣẹlẹ̀ gangan?
Ọ̀rẹ́, wàhálà wà o.
Sọ̀rọ̀ náà, kí ló ṣẹlẹ̀?
Wo ọ̀rọ̀ ara mi gan ti sú mi. Ìyàwó mi tún ti ń fún mi problem. In fact, kò jẹ́ kí inú mi dùn rárá. Mo ṣáà máa ń sọ fún ẹ every time tó bá ti ń fún mi problem. Ìwọ náà ni mo máa ń bá tí mo máa ń sọ fún pé ó tún ti ṣe nǹkan báyìí. Ok, wóoru ìgbà tí ó kọ́kọ́ lóyún fún mi, oyún first born mi. Mo sọ fún ẹ the kind of problem tí ó kó mi sí ngbà yẹn. Tó lóyún tán tó ń sọ fún mi pé mo ní láti lọ wá owó kan wá, owó kan òun ní ìdẹ. Owó tó mọ̀ pé mi ò lè rí in the next 5 years, ó béèrè lọ́wọ́ mi. Àmọ́ kí ni mo fẹ́ ṣe? Mo ní láti wá fún nítorí pé mo love ẹ. Ìfẹ́ tí mo ní sí náà ló bá mi dé gbogbo level tí mo délé ni. Now, ó ti gbé another wàhálà dé báyìí. Wàhálà tó gbé dé nsìn, Òun ni pé ó sọ fún mi pé ó tún ti lóyún, ó tún ti ń béèrè owó lọ́wọ́ mi, owó tó mọ̀ pé mi ò ní lọ́wọ́ báyìí. Ibo ló ti fẹ́ jẹ́ kí n rówó? In fact, ó ti sú mi o, ó ti ọ̀rẹ́, ó ti sú mi. Ibo mo fẹ́, ta ni mo fẹ́ sọ fún?
Anyway, sórí ìwọ ni màá dá lẹ́bi. Because abáníkàwò dáadáa, ó yẹ kí ìwọ náà ti dá lókòwò. Nígbà tí ẹ ti bí ọmọ àkọ́bí yẹn, I mean, tí ò fún lówó yẹn, kẹ́ ẹ tó lóyún ìkejì, ó yẹ kó ti fún un.
Kí ni ìwọ náà sọ lẹ́nu? Kí n wá wọ̀rọ̀ kan kí n fi ṣàdá. Ní ìyàwó tẹ̀mí fẹ́ níṣu lọ́kà. Ẹ́ ṣé ó yẹ kó tún máa pàṣẹ fún mi? Wọ́n náà kọ lọ lórí aya. Èmi ò mọ̀ pé aya tún ti lu lórí ọkọ báyìí.
Anyway, ara nǹkan tí mò ń sọ fún ẹ nìyẹn. Ọmọ pupa ni mo fẹ́ fẹ́, mi ò fọmọ dúdú. Àmì kí ló wá gbẹ̀yìn ẹ̀ báyìí? Ṣé o mọ nǹkan tó fojú Tinúkẹ́ rí? Ọmọ tá à ń sọ yìí tóyún tóyún, èmi tí mo jókòó yìí mo fún ní owó mọ́tò tó yẹ padà sí ìlú ẹ̀. Tí bá ń sọ wà ní ó yá, kí ni àbábọ̀ ọmọ pupa tó fẹ́ sìn?
Dákẹ́ inú ẹ̀jọ́. Ah, mo dẹ̀ ń wẹ̀ tó fi sọ gbogbo rubbish ló sọ lẹ́nu. Mo ti sọ fún ẹ pé ilé ayé ẹ tí wàá fi kú. Yes, àlejòjọ́ rẹ tí wàá fi kú, má tún máa bá mi sọ̀rọ̀ ọmọ Tinúkẹ́ yẹn mọ́. Irú nonsense wo ni ẹ? Mo sọ fún ẹ pé mo ní ìṣòro, ipe kò advice mi lórí ìṣòro tí mo ní. Òun wá ń rìfà mi sí orí ọ̀rọ̀ Tinúkẹ́ ọmọ tó jẹ́. Mi blame ẹ, mi blame ẹ. Kọ́lọ̀ má jẹ́ kí èèyàn ní ìṣòro tó máa ga ju ẹ̀mí èèyàn lọ. Mo rò pé capable ni mo ṣe wá bẹ gẹ́gẹ́ bí ọ̀rẹ́ mi pé kò lè advice mi rádaràda, ó máa bá mi sọ nonsense.
O ti bínú. Arẹmú. Ẹranko.
You're welcome to your new home. Just look at it. Look around.
At last.
Yeah, you deserve more now.
Ah, thank you. Thank you so much.
Yeah, don't worry.
Ó ṣé ọkọ mi. Ọlọ́run á túbọ̀ máa bùkún fún yín. Ṣé rí ibi tẹ́ ẹ ti ń mówó tẹ́ ẹ ń ná lójoojúmọ́ ẹ̀? Ah, Ọlọ́run máa fi ọ̀pọ̀ rọ́pò síbẹ̀. Thank you so much.
Ṣorí ìwọ àtàwọn ọmọ ẹ méjèèjì ìbílẹ̀ máa jẹ́ sí. Tó bá fi pé ó tún wù ẹ́ láti change environment, ilé kejì yẹn náà tiẹ̀ náà ni. Mo sọ fún ẹ pé ọmọ méjì ilé méjì ni, mọ́tò méjì, so ẹ tún lè lọ bẹ́ẹ̀ kẹ́ lọ ṣe weekend. Now paríparí tí ẹ ti fẹ́ fi ṣe olórí ẹ̀ ni pé àwọn ọmọ méjèèjì yẹn máa kó wọn lọ sí ọ̀dọ̀ àbúrò mi ní Canada. Ibẹ̀ náà ti máa school láti sìn títí nǹkan kí nǹkan tán bá fẹ́ kà, ibẹ̀ náà ti máa kà. Náà ìwọ wá ní àǹfààní kan, o lè lọ bẹ́ẹ̀ kó lọ lo a month, kó wálé kó lo any time tó bá wùn ẹ́, ṣáà máa jayé ń tiẹ̀. Mo kàn fẹ́ kó kàn máa jayé, kó bá mi ná owó yẹn. Torí cause I love you.
My dear, èmi ò lè fọkọ mi sílẹ̀ o.
Yes.
Ah, nǹkan tíyàn bá fi sílẹ̀ báyìí, òun lẹnu ewúrẹ́ ń tó. Anywhere tí mo bá ń lọ, àjọ ń lọ ni. Bí mò ń lọ Canada, àjọ ń lọ ni. Tẹ́ ẹ̀ bá lọ bí kankan, èmi náà ò ní lọ. Àjọ máa wà ń bí ni.
Don't worry. Àní yàrá wa. Zainab. Yeah. So gbogbo mi ló wá lọ dúró sí tòsí.
Ẹ káàbọ̀ ma, ẹ káàbọ̀ sà. Ẹ má bínú sà, ẹ káàbọ̀.
Zainab nìyẹn o, domestic staff tí mo gbà fún ẹ nìyẹn. Òun ló máa ṣe every other thing tó bá ní ṣe níbà yìí. Anything tó bá need láti ṣe, òun ló máa ṣe. Òun ló máa tọ́jú ọmọ, ṣe everything, okay? Yeah.
Okay. Zainab. Zainab.
Zainab, yeah.
Báwo ni? Ṣé wàá okay? Okay, o lè máa lọ tẹ̀.
Madam ẹ nìyẹn o.
Sweetheart. Sweetheart. Bọ́mọ ọ̀dọ́. Ẹ ṣáà mọ̀ wípé mi kì í ṣọ̀lẹ. Mo lápá tí mo lè fi ṣiṣẹ́. Ah, ọmọ ọdún mélòó ni mí tí màá máa fẹ́ káàkiri inú ilé bíi madam? Ah, ẹ gbogbo ṣẹ́nu lé ẹ mọ̀ pípò tó mi ṣe. Èmi ò fọwọ́ sọ́mọ ọ̀dọ̀ gbígbà o.
Mo mọ̀. Èmi mọ̀ kó kì í ṣọ̀lẹ. But pé à ń dáná, à ń sebẹ̀, à ń tọ́jú ọmọ ẹ̀, òun lèmi fẹ́ kó máa ṣe.
Tó bá fi pé bóyá o fẹ́ máa watch weight àbí nǹkan kan, máa ra machine fún ẹ, máa ṣe exercise nínú ilé. Èmi ò kàn fẹ́ kó ṣe àwọn iṣẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́ yẹn, ó ní kó máa ṣe gbogbo yẹn. I pay her well, so what are you talking about?
I'm so lucky to have you. I just love you.
Just love you too.
You're the best man in the whole world.
There's one special place I have to show you. Your bedroom.
Jẹ́ ká lọ rí other rooms, especially your room.
Okay. Okay. A tẹ̀ ní láti lọ sínú room mi kíákíá because we have a score to settle.
To settle, we have to sort this out.
Yeah.
Thank you.
Ẹ wá lọ gbé.
Ẹ káàsán náà báyìí.
Mọ́mí ṣẹ̀rí, ṣé wàá pa?
Ẹ káàbọ̀. Ẹ rà sà. Ẹ nǹkan tó ṣẹlẹ̀ ni pé ìyàwó yín rán mi sí yín.
Ẹ ṣé kò sí?
Bẹ́ẹ̀ mo ń bọ̀.
Ṣé ó lọ sọ́jà ni? Ẹ sọ fún mi, á ló ń jẹ́ ń lè nà.
Àrẹ̀mú, ó ṣe mí láàánú wípé báyìí lèmi àti ẹ ṣe fẹ́ pínyà. Èní yìí dẹ̀ jẹ́ ọjọ́ ńlá kan tí mo ti ń dúró dè láti ìgbà tèmi àti ẹ ti ń fẹ́ra wa, nítorí pé ó ní àwọn àṣírí kan tí kò hàn sí ẹ láti ọdún yìí wá tí mo fẹ́ kó mọ̀ lénìí. Àrẹ̀mú, àwọn ọmọ méjèèjì tó rò yí pé ìwọ ni mo bí fún, wọn kì í ṣe ọmọ ẹ o, ìwọ kọ́ ló ní àwọn ọmọ méjèèjì. Èmi tí mo jẹ́ obìnrin ni mo mọ ẹni tí mo lóyún fún, ìwọ dẹ̀ kọ́ ni mo ní oyún àwọn ọmọ méjèèjì fún. Ní báyìí, mo ti wá gbé àwọn ọmọ ẹ lọ sí ọ̀dọ̀ bàbá wọn. Mo ti lọ gbé wọn fún bàbá wọn. Èmi náà dẹ̀ ti filé ẹ sílẹ̀. Mo ti lọ bá ẹni tí mo bí àwọn ọmọ mi méjèèjì fún. Má ṣòpò láti wá gbogbo wa rárá, nítorí pé a ti lọ bá bàbá àwọn ọmọ. Ó dàbọ̀.
Ẹ jọ̀ọ́, mọ́mí ṣẹ̀rí, ẹ ṣé ibo ló wà báyìí?
Èmi kàn rí wọn lọ́sàn-án tó gbé mọ́tò wá sí ibi bíbá yìí.
Ó gbé mọ́tò wá, kí ló wá fi mọ́tò ṣe?
Wọ́n náà jọmọ ẹ̀yìn méjèèjì nípa àwọn fẹ́ travel, wọ́n dẹ̀ kẹrù.
Ẹrù.
Bẹ́ẹ̀.
Ẹ jọ̀ọ́ mi wọ̀.
Building tó ń wò yẹn, yeah, ibi tí wọ́n fún mi ní information kò ń gbé nìyẹn.
Ó dẹ̀dẹ̀ lójú.
Ẹ nà ó.
Ibi.
Ibẹ̀ náà. Ìmọ̀ àdúró díẹ̀.
Ilé tèmi ń wo yìí, ṣé ó dẹ̀ ṣọ́ ẹ pé ibi ló ń wà?
Àmọ́ gbọ́ nǹkan tó ń sọ. Mo dídì fún bọ̀bọ́ yẹn lówó ni.
Ibi ló ń gbé.
Ẹ nà ó. Ó ní bíbá yìí gangan gangan ló ń gbé.
Okay, no problem. Ìgbà tí mo délé, mo rí note tó kọ sílẹ̀ nínú lẹ́tà yẹn. Ó kọ síbẹ̀ pé àwọn ọmọ mi, èmi kọ́ ló bí wọn fún. Náà Fọlá, mo wá fẹ́ béèrè lọ́wọ́ ẹ ní wákàtí ọ̀wọ̀ yìí, ẹni tó bí wọn fún.
Tàlàsó Ìbàdàn ni. Tàlàsó Ìbàdàn òun ló ní àwọn ọmọ méjèèjì. Jóná, ó ṣe gọ̀ báyìí náà. Ó gọ̀, ó fọ́ fún un tún gbé mu. Ojú ò kì í ṣọ̀nà fún ẹni. Ó dẹ̀ wọlé kó wọ ẹnu ọkọ́. Ó tún ṣe wàá ń béèrè béèrè òṣì lọ́wọ́ mi. Wo ọmọ ìyá, ó ti já sí náà nìyẹn. Ó ti rí bó ṣe ń lọ nìyẹn. So kó dẹ̀ rọra gbà bẹ́ẹ̀, kó má ní mi lára bí báyìí. Ṣé mo fẹ́ rún pàkú ni? Ṣé mo fẹ́ rún pàkú ni? O fẹ́ kí n máa bẹ́ẹ̀ jìyà kiri àbí? Èmi ò yan orí ìyà, mi ò yan orí òṣì. Ṣó ti gbọ́? Èmi náà ṣetán láti tún gbèsè ayé mi ṣe. Mo dẹ̀ ti ró lówó tó fẹ́ tó ayé mi ṣe nìyẹn, mo dẹ̀ tẹ̀lé lọ. So má bí mi ní ìbéèrè òṣì kankan mi báyìí jọ.
Jọ, mo kàn fẹ́ jẹ́ kó yé mi dáadáa. Ṣé nǹkan tó ń tọ́ láti sọ fún mi pé ọ̀gá mi ló ní ọmọ
Bẹ́ẹ̀ ni, Ọ̀túnba òun ló ní ọmọ méjèèjì tí mo bí.
Àrẹ̀mú, wọ́n tó ṣẹlẹ̀ ni pé gẹ́gẹ́ bó ń ṣe sọ fún ẹ, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ náà nìyẹn. Àwọn ọmọ méjèèjì yẹn, èmi lèmi ni wọ́n, mo dẹ̀ ní evidences láti fi hàn ẹ́, láti fi dá ẹ lójú pé ọ̀ọ́ èmi ni mo ní wọn.
Ayé yín ó dẹ̀ ní dá. Lórí burúkú lẹ́yìn méjèèjì yìí o.
Èmi dẹ̀ láṣẹ láti sọ fún ẹ pé rédèrèdè ló ń ṣọmọ rí odò.
Ọjọ́ tí èèyàn bá rí bí báyìí, òun ni bí máa wọlẹ̀. Èní lẹ́yìn méjèèjì máa kú, máa bá yín kọ́lẹ̀ lẹ́ni ni òkú méjì máa bọ́ lọ́nlé. Ẹ̀yin ìwọ fẹ́ ba ayé ti tèmi jẹ́. Láti ọdún tí mo ti ń tọ́ ọmọ, ìwọ sọ fún mi pé èmi kọ́ ló bí wọn fún. Ẹ máa gbà lẹ́ni.
Ìwọ àtàwọn fámílì ẹ̀ lẹ́ máa lọ ṣọ́kú dànù. Èmi ò ní kú ikú kíkú kan bí kò ṣe yíyè. Ayé tèmi ò kì í ṣe ayé ìrèké, nítorí pé ayé ìrèké ni wọ́n máa ń gé kúrú nígbà tí ìrèké bá ń dùn lọ́wọ́. Sórí nígbà táyé tèmi ń dùn lọ́wọ́, anybody ò lè gé ayé mi kúrú, ò lè pa mí, ṣó ti gbọ́?
Hello. Hello, Ahmed. Ahmed.
Èmi wá ní ìkorò, èmi ní ìkorò, máa dá ìkorò sínú kẹ̀kẹ́.
Ló ṣe? Tálíkà ẹ̀ kàn máa ṣe gbogbo agídí nìkan lẹ́ni. All power, power, gira, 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 no, no sense. Ẹ ló jàre, wèrè kan ni mo ń bá wí bíbá ẹ̀. Colonel, jọ ní sùúrù. No ma, ṣe tí mo lè handle kíkẹ́ tó dé jàre. Ẹ o gbáriwo ẹ, má worry. Ìjọba mi bá mi fún mi ní soldiers tó bá strong bíi mẹ́jọ. No, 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 12. Torí ó lè fẹ́ lagídí pẹ̀lú wọn. Jẹ́ kí ẹni tó bá máa lead wọn wá kó jẹ́ bíi rank major. Ò ṣe ẹ kọ́kàn wá bá mi deal pẹ̀lú ẹ. Ọ̀dọ̀ ẹ náà máa gbé wá ń bẹ̀ yẹn. By the time tẹ́ bá máa fi tọ́jú ẹ̀ fún ọjọ́ 3, á gbàgbé nǹkan tó wà ńlẹ̀, ayé rùn. Nǹkan tó rùn gan, àwa tán ńlẹ̀. Ò ṣe. Jọ 5 minutes ni o. Torí ó lè fẹ́ prove stubborn. 5 minutes. Thank you. Thank you very much.
Lórí right mi, lórí right ẹ̀yin méjèèjì tún pé sójà, sójà 12. Ẹ wà fi tí mi bá lọ lọ́wọ́. Everything máa fi bá yín jà tógún tógún máa. Èmi lẹ́yìn pé mo pọ̀ fún. Máa jẹ́ kó yé yín, máa jẹ́ kó yé yín pé kọ́tẹ́mi kan fi jù yín lọ, mo lè má lówó lọ́wọ́ yín jà.
Alpha, ibẹ̀ ni.
Jẹ́ wọnú mọ́tò náà.
Orí. Ó sọ náà. Mo bóyá ò lè mọ́fo.
Kí ló tún wá ṣe níbà? Ẹ mélòó ni mo ti sọ fún ẹ pé o gbọ́dọ̀ wọnú ilé ìwà mọ́? Ṣé nǹkan mi wà bẹ́ẹ̀ ni? Ṣé wọ́n bí sórí mẹ́ja? Àti pé ta ló tiẹ̀ ṣílẹ̀kùn nílé ìfún ẹ̀ gan? Zainab! Zainab! Esma! Kí ló dé tó fi ṣílẹ̀kùn fún ọmọkùnrin tó jókòó síbẹ̀? Kí ló dé tó ṣílẹ̀kùn fún?
Ah, Esma, mi ò gbà tó wọlé o, àbí wọn kúṣàn gbà tẹ wọlé.
Ah, ò ń ṣí èrè ni. Àbáyé ẹ̀ fẹ́ bàjẹ́ ni. O ò mọ̀gbà títa ní wọlé, o ò mọ̀gbà tọkùnrin wọlé. Ẹ máa gbà mí. Aṣọ ò tiẹ̀ gbádùn. So mo fi ẹ́ ṣọ́lé kó máa bá mi ṣọ́ inú ilé mi. O rìn lọ bí orí tó ṣọ́gi. Tó bá jẹ́ pé ẹni tó máa kó gbogbo inú ilé lọ, bó ṣe máa sọ pé òmùgbà tó wọlé nìyẹn. Ṣe mo kó sí lọ, kó sí kúrò wájú mi. Olòṣì oníranù. Àbọ̀ abálọ̀ rẹ̀. Ẹ Àrẹ̀mú, sórí bí mo ṣe wà yìí, mi ò fẹ́ wàhálà o. I can't shout, mi ò lè pariwo. Ó yẹ kó o ti mọ bó ṣe ń lọ. Ṣé dandan ni? Ṣé ó fẹ́ kú síbẹ̀ ni? Ṣé nǹkan mi wà bẹ́ẹ̀ nígbà tí ò ṣe pé mo fi nǹkan síbẹ̀ fún ẹ? Mo ní kò dẹ̀yìn lẹ́yìn mi, kò ṣí mi lẹ̀, kò ṣí ẹ̀kan náà lẹ́yìn ọrùn mi. Mo ti lẹ́yìn tí mo fẹ́ bá lọ, mo ti lẹ́yìn tí mo fẹ́ lò gbèsè ayé mi pẹ̀lú ẹ̀. So kò fi mí lọ́rùn sílẹ̀. Bó tilẹ̀ jẹ́ wípé ìwọ kọ́ ló ní ọmọ méjèèjì tí mo bí, ìwọ náà ṣáà ti jẹ́ ń bẹ̀, ó ṣáà ti jẹ́ tiẹ̀ ń bẹ̀, ó ṣáà yẹ kó ti mójú ẹ̀ kúrò ń bẹ̀. Ṣó fẹ́ kú síbẹ̀ ni? Ṣáwọn ẹgbẹ́ ẹ kú síbẹ̀ ni? Àwọn èèyàn wọn máa ń jẹ́lẹ̀, wọ́n máa jẹ́ ń bẹ̀, wọ́n máa kúrò ń bẹ̀ ni. Wọ́n dẹ̀ fẹ́ kú sí jẹ́ ṣọ́rọ̀ wà ń bẹ̀ ni. Wo ṣó ti ẹ̀ rí? Sórí gbogbo ẹ̀ ṣe ń wù ẹ̀ tó yẹ jókòó yìí, inú ẹ̀rùn mi, dìde kó wá máa lọ. Dìde kó wá máa lọ. Nǹkan tó wà láàárín èmi àti ẹ ó ti end, ó ti parí. Kó gbàgbé ẹ, kó fi mí lọ́rùn sílẹ̀. Kí ló dé? Kí ló dé tó lé mi kiri? Ṣé dandan ni? Ṣé dandan ni?
Love point tó sọ last year wípé kò sí nǹkan kan láàrin wa mọ́ and everything dẹ̀ ti parí. Èmi náà mọ̀, torí ẹ̀ náà mo ṣe wá.
Jọ̀ọ́ torí Ọlọ́run, jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má jẹ́ kí ṣùgbọ́n ẹ lọ. Má ṣe gbogbo ilé. Ṣé mọ̀ wípé mo nífẹ̀ẹ́ tẹ́lẹ̀? Ìṣú ní gbogbo ilé ìjọ tó wo ọmọ kan sórí gbogbo owó tó ti ná lórí yẹn pátápátá. Mo fi kó calculate gbogbo ẹ̀. Mo ṣetán láti fún ẹ kí n dẹ̀ tún fi interest sí. Jọ̀ọ́ torí Ọlọ́run, má gbẹ̀mí mi, ṣàánú mi.
Owó tèmi náà lé ẹ lórí. So ìwọ mọ̀ pé mo náwó fún ẹ. Ó bà life ti tèmi jẹ́, ó bà ayé ti tèmi jẹ́, ó wá sọ pé ó fẹ́ dáwó padà fún mi nsìn. Anyway, sori ó ti late. Yes, èmi ò wá nǹkan kan wá sọ́dọ̀ ẹ o ju ẹ̀mí ẹ.
Ah, má ṣe léyìí. Oh, do you know what? We can start all over again. A lè bèrè fẹ́wé padà. Mo ṣetán láti nífẹ̀ẹ́ padà ń sìn, jọ̀ọ́ torí Ọlọ́run, ṣàánú.
Tí o bá tún túlé ayé wa, ò ní ṣerú ẹ̀ fọkùnrin mọ́. You are mad bastard.
Ah, ọmọbìnrin lẹ́yìn ọmọkùnrin wà dẹ̀yìn lẹ́yìn mi kẹ́ dẹ̀ yọ̀bọ̀n dẹ̀yìn. Hello. Yeah, èmi ni Ọ̀túnba. Ọ̀túnba náà ni. Ẹ kí lẹ̀ ń ṣe sí ọ̀rọ̀ boy yìí? Officer, get this boy arrested. Sórí, mo ń ní àwọn premonitions kan lẹ́nu ọjọ́ mẹ́ta tí mi ò dẹ̀ fẹ́ kó wá sí ìmúṣẹ o. Mi ò fẹ́ kó ṣẹ mọ́ mi lára. Tára bá dẹ̀ ti ń fu mí bẹ́ẹ̀ yẹn tí mi ò bá tètè take action, ó máa ṣẹ o. Ẹ̀hẹ́n. Get him arrested and locked up. Get him locked up. Yes. Yes, thank you. Ẹ bá mi ṣe yẹn. Adé máa ríra later. Ah, usual envelope now. Wọ́n ṣe máa wá máa wò mí. Okay, thank you. Hello, sir. Who are you? Ta ni ẹ́?
Èmi ni.
Ìwọ ni. Kí ló ń wá?
Ẹni tí ò ní dọ́là, ẹni ló máa kú.
Èmi yẹ̀yẹ́. Yes.
Good. Ibi tí ẹ rán ìyàwó mi lọ, ẹ̀yin náà ṣetán láti lọ síbẹ̀.
Tábà la máa mí ní ọ̀la la máa mú. Ẹni ro kúrò mi ò ní jèrè ọmọ. Yes.
Bóyá èmi ni ò jọrọ ọmọ, bóyá wọ ni.
Wàá jèrè ọmọ.
Mo rí i pé ẹ̀ ń lọ ibì kan, ibo lẹ̀ ń lọ?
Ẹ jọ̀ọ́, láti bò àti pé ta lẹ̀ ń béèrè gangan?
Délé lorúkọ tèmi láti Àtẹ̀rẹ̀ police station.
Akínlẹ̀mí jẹ́.
Ẹ ṣé kò sí?
Ace, mi ní fẹ́ kí ẹ prove smart torí gbogbo àwọn tẹ̀ ti pa àti ọmọ ọ̀dọ̀ tó rí yín gbà tẹ́ ń ṣe àwọn iṣẹ́ burúkú yìí, gbogbo náà ti wà ní station. So.
Bọ́ mi ò pa.
Ṣé rí, mo fẹ́ kẹ́ respect ara yín. Ṣé rí gbogbo ibi tá a wà yìí, àwọn ọlọ́pàá ti yíká. Tẹ́ bá play smart, kò ní fọ́nì.
Bọ́ ẹ bá tẹ̀ gbọ́. Ó dà, ó dà, ó dà.
Move, move.
Bọ́
Ẹ wo gbogbo eléyìí yíká. Ilé tuntun tọ́lọ́run ṣe jogún fún mi.
Èmi nìkan tán.
Bẹ́ẹ̀ ni mà.
Orí mi ò ṣe o, Ọlọ́run ò ṣe, ẹlẹ́dàá mi ò ṣe o. Ah, inú mi dùn sí ẹ o fún nǹkan tó ṣe yìí. Ah, wàá ṣe oríire, ayọ̀ á kún, ọkàn yẹn á balẹ̀.
Àmín, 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 àmín. Ẹ ṣé gan, ẹ ṣé.
Èmi nìkan tán.
Ẹ mọ́ mi, ìjà wọlé.
Àmọ́ Dámilọ́lá, ká tó wọlé, ó tọ́ nǹkan tó ṣe fún mi, inú mi dùn, oore ńlá ló ṣe yìí. Àmọ́ mo fẹ́ kó dùn mí nínú délẹ̀délẹ̀. Mo fẹ́ rí ọmọ ọmọ mi, ṣé mi dàgbà tó ni? Ẹ́ àìmọye àwọn ẹgbẹ́ tẹ́jọ ṣe kékeré, wọ́n ti bímọ méjì mẹ́ta. Dùn mí nínú.
Mọ́ mi. Ah ah. Ẹ wò, ẹ ní sùúrù. Ṣẹ̀rí, ó ti di dandan kẹ́ ẹ rọ́mọ ọmọ yín o. Agbára Ọlọ́run, ẹ rọ́mọ ọmọ yín. Àmọ́ ẹ kàn máa ṣe sùúrù díẹ̀. Ṣé mọ̀ wípé tí Ọlọ́run bá ti dá obìnrin lọ́lá, èèyàn gbọ́dọ̀ farabalẹ̀. Bí ò jẹ́ bẹ́ẹ̀, èèyàn kàn lọ bọ́ sáwọ́ alágbẹ̀dẹ ọkùnrin ni. Torí ẹ̀ lèmi náà ni mo ṣe kọ́ sùúrù, ni mo ṣe fara mi balẹ̀. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ bí mo yẹn ń sọ̀rọ̀ yìí, Ọlọ́run ti ṣe ìyanu, ọkọ ti wà. Ẹ kàn máa ṣe sùúrù díẹ̀ ni, kẹ́ fojú kanra yín báyìí lókun. Mo dẹ̀ mọ̀ pé láìpẹ́ láì jìnnà, ẹ fojú kanra yín.
Ah, inú mi á dùn bó ṣe dùn mí nínú. Ọlọ́run, ọ̀rọ̀ dùn náà ní tọ́nà ayé ẹ̀.
Àmín.
Ṣé pọ́kọ ti wà lọ́nà tiẹ̀ ti dáa. Ọkọ mi Dámilọ́lá.
Ẹ ṣàánú mi nítorí Ọlọ́run. Ẹ ṣàánú mi nítorí Ọlọ́run. Ebi ò ní pa yín o. Ẹ fún mi lóúnjẹ. Ẹ ṣeun o. Ebi ò ní pa yín. Ẹ ní fọwọ́ ara yín ṣera yín o. Ẹ ṣeun, mo dúpẹ́. Ẹ ṣeun o.
Ó yá báwo? Kílé tó fún máa ẹ ní ₦500?
Oh my God. Kí ló ń ṣe? Ṣé torí pé mo fún màá ní 500 dáṣọ ìdúró bẹ́ẹ̀ yẹn? Ó rí wọn ṣáà mọ̀ pé àgbàlagbà ni wọn. Èyí ní ìdá ti help wọn.
Kọ́ mọ̀ ṣe bí ₦20 wà lọ́wọ́ ẹ̀, kílé tó fún? And moreover, mo sọ fún ẹ pé mo need card látàárọ̀. Àtàárọ̀ tí mo ti ń sọ fún ẹ sọ pé kò sówó lọ́wọ́ ẹ̀. That's the reason tá a fi stroll jáde pé bóyá a máa rí àwọn tí a ò tán máa load card sórí fóònù tèmi. Now ó lọ fún yẹn ₦500 àbí?
Ọ̀rẹ́, ṣé torí pé o need card ₦100 dáṣọ tó ń sọ̀rọ̀? Bàbá yẹn àgbàlagbà yẹn ní ìdá ti help wọn. Má worry, màá ra card fún ẹ. Ṣé o fẹ́ fi ping ni? I will get you card.
Get me card. Ọ̀dẹ̀ ni ẹ, wọ́n sọ pé mi subscribe ni.
Wọ́n ti ṣe já máa lọ.
Wàhálà mo ní lọ jàgbà lọ́wọ́ ẹ̀ Ọlọ́run.
Ẹ lọ jàgbà, wọn tí ì rìn jìnnà, sáré lọ jàgbà.
Èèyàn kan tó ń ro ìtọ́jú orí náà ni.
Yeah, mo ní kí n béèrè pé ṣáwọn checks yẹn ti ready. Okay. Ẹ bá mi ẹ fún ẹ hand over fún secretary, ó mọ nǹkan tó máa ṣe pẹ̀lú ẹ̀. Yeah. Kẹ́ fún mi feedback first thing Monday morning. Ẹ mo ti pè é, mo ti bá sọ̀rọ̀. All right. Ẹ ṣé. Bímbọ́. Rẹ́ni tó wà lẹ́nu gate.
Ẹ jẹ́ ta lẹ́bi.
Ẹ mò ń béèrè ẹni tó ní ilé yìí torí mo rí nǹkan tí wọ́n kọ sí ara pálí ń tà. Mo bá ní kí n yọjú sí wọn bóyá wọ́n lè fún mi iṣẹ́.
Ẹ káàsán.
Ẹ wo, máa nǹkan wà lẹ́nu géètì tó sọ pé àwọn fẹ́ rí yín.
Láti bọ̀.
Wọ́n sọ pé àwọn wá ṣe.
Ẹ ní kó wọlé.
Ẹ rọra. Ó kọjá lọ ni mo bá rí kíní pálí tí wọ́n gbé síta tó ń kọ wípé ẹ̀ ń wá aṣọ́de, security. Torí ẹ̀ náà mo ṣe wá wípé ẹ wò, kò síṣẹ́ tí mi lè ṣe tẹ́ ẹ gbé fún mi tí mi ní ṣe. Mo lè ṣe gbogbo iṣẹ́. Ẹ ṣáà ṣàánú mi, ẹ fún mi iṣẹ́. Ẹ wò, màá dẹ̀ ṣe tínú yín ó dùn.
Bàbá, lóòótọ́ ni mo wá security, àmọ́ kò ń ṣe irú yín sà, ẹ ti dàgbà jù fún security.
Ẹ wò, èmi ò dárúgbó. Ṣé torí pé ẹ rírun funfun tó yí ẹ̀kẹ́ mi ká? Irọ́ o, ara mi sì le. Àbí torí pé mo fi ọwọ́ sí ògóró ẹ̀yìn? Jẹ̀díjẹ̀dí ló sọ mí dì bẹ́ẹ̀.
Bàbá, lóòótọ́ ni mo wá security, àmọ́ ọ̀dọ́kùnrin ni mo wá tó sì sangun dáadáa.
Dámilọ́lá ọkọ mi. Mo ń bọ̀, mo fẹ́ dọ́dọ̀ ọ̀rẹ́ mi.
Ẹ wo, ṣeun, ẹ ṣeun ìyá wa. Ẹ jọ̀ọ́ ẹ bá mi bá wọn sọ̀rọ̀ kan fún mi iṣẹ́. Kò síṣẹ́ tán gbé fún mi tí mi ì ṣe.
Àrẹ̀mú. Ojú mi ò lè tàn mí jẹ.
Àtinúkẹ́.
Èmi Àtinúkẹ́, ṣó sì rántí mi dáadáa?
Owó ibo ló ti rówó? Ta ló gbowó fún ẹ? Ibo ló ti rówó?
Ẹ jẹ́ á wọlé ná. Bàbá mi kúkú fogún kan lẹ̀ fún mi. Mo ṣe wá wò pé jẹ́ n wá báyà fún. Mo dẹ̀ ti tà á. Mo tà á ní ₦700,000. Òun ni mo kó owó ẹ̀ wá yìí. Mo wò pé tí n bá kó fún yín, ẹ fi wá nǹkan kan ṣe. Change tó bá kú, èmi náà fi máa tajà pẹ́pẹ́pẹ́ kan wájú ilé. Á lè máa jẹun.
Dámilọ́lá, bó ṣe rí gẹ́lẹ́ ni mo ṣàlàyé fún yín. Àrẹ̀mú ọkọ mi, gbogbo owó mi pátá pátá ló gbé lọ. Tó lù mí ní jìbìtì, ó fi ìyà jẹ mí, ó dà mí sí àdánwò. Gbogbo ìlà yìí lo èmi nìkan. Àdágbé àdáfà ni mo fi tọ́ ẹ débi tó dé yìí o. Nǹkan tí ojú mi rí, mélòó ni kí n sọ nínú eyín Adépèlé? Mélòó ni kí n ròyìn?
Ìyẹn ni wípé bàbá mi lè ṣe àdúrú nǹkan tó tó yìí.
Mélòó ni kí n sọ fún mi ìparọ́ mọ́?
Kí ló wá lè fà á?
Èṣù ló fà á. Èṣù ni rẹ̀ fi ọwọ́ ara mi ṣera mi. Àṣé Ọlọ́run mọ̀ọ́mọ̀ jẹ mí níyà ni. Ṣé bí àwọn ọmọ àtìyàwó tí mo kọ̀ lẹ̀ ló wá di pàtàkì igun lé.
Ṣẹ̀ṣẹ̀ wá rí gbangba gbangba pé díẹ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run báyìí kò ní lọ láìṣẹ.
Ẹ wò, ìwé mímọ́ fi yé wa pé kí a ṣọ́ra fún ìfẹ́kúfẹ̀ẹ́. Lóòótọ́ ni. Ṣé rí? Ẹ wò, nínú àdúrà tí mo ṣe, ohun tí mo rí ni pé kí ẹ ṣọ́ra fún ọmọ pupa. Bẹ́ẹ̀ ni. Ṣé wàá rí nǹkan tí mo rí gangan gangan gangan, ó fi hàn mí pé ẹ ní ìpinnu àti ní nǹkan ṣe pẹ̀lú ọmọ pupa kan. Ọlọ́run wá ní kí n sọ fún yín pé ọmọ pupa ò ń ṣọ̀nà yín rárá rárá, pé ọmọ dúdú ni kí ẹ máa wá.
Alàgbà, ẹ ṣé gan, ẹ dẹ̀ kú iṣẹ́ Olúwa, Ọlọ́run á sọ agbára yín dọ̀tun. Alàgbà, ẹ wò, mi ò kúkú lè sọ pé bóyá irọ́ lẹ̀ ń pa àbí ẹ rí nǹkan tí ẹ ń sọ lẹ́nu. Alàgbà, ṣé rí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí? Alàgbà, nǹkan tó máa wù mí tó wù ẹlẹ́dàá mi ni. Ṣé rí ọmọ tí ẹ ń sọ ẹ tí ẹ ríran sí? Lóòótọ́ ni, lóòótọ́ ni pé ọmọ pupa ni. Àmọ́ ọmọ tó ń wù mí lọ́kàn tí mo fẹ́ fẹ́ nìyẹn. Torí àti bá ọ̀rọ̀ wa débì kan.
Ó ṣeé ṣe kó wù yín kó wù ẹlẹ́dàá yín torí ìfẹ́ ojú lásán ni. Kó má wù Ọlọ́run kí ẹ lọ sí ìparun. Torí tí ẹ bá gbé ìgbésẹ̀ yẹn, ìpalára máa wà bẹ́ẹ̀.
Àtinúkẹ́, ó dẹjọ́ ṣàánú mi. Ìyà tí mo jẹ yìí ti tó. Mi ò gbọ́dọ̀ tún jẹ̀yà jù báyìí lọ. Tí n bá jẹ̀yà jù báyìí lọ, nǹkan mi á ṣẹlẹ̀. Ṣàánú mi Àtinúkẹ́.
Kí n ṣàánú àbí kí ló wí? Mi kò sí àánú ẹ lójú mi rárá. Tí ìyá mi bá sọ̀kalẹ̀ látọ̀run kí bàbá mi jí, mi ò ní dáríjì ẹ. Mi ò ní dáríjì ẹ o, torí kan tó fojú mi rí kò ní dá fẹ́ bẹ̀. Wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o.
Mo mọ̀ pé mo ti ṣe nǹkan tí ò yẹ kéèyàn ṣe. Àmọ́ ìyà tí mo jẹ tí mo sún mi lọ sọ́gbà ẹ̀wọ̀n, tí mo tún jáde tí mo tún dẹni tó ń tọrọ bárà. Ìyà yìí ti tó. Tí bá ní pé kí n tẹ̀síwájú láti máa jẹ̀yà yìí lọ. Mo mọ̀ pé tí n bá kú tán mi ò lè rọrùn wọ̀. Má jẹ́ ń jẹ̀yà mọ́. Èmi náà fẹ́ wà nínú ọlá. Mo fẹ́ jẹ́ kí atẹ́gùn ọ̀la fẹ́ sí mi. Mo fẹ́ jẹun ayọ̀. Kátẹ́gùn ayọ̀ fẹ́ sí mi. Ó dẹjọ́ Àtinúkẹ́.
Atẹ́gùn ayọ̀ afẹ́ sí ẹ, atẹ́gùn ayọ̀ kọ̀. Wo mi ní dáríjì ẹ, mi ní dáríjì ẹ.
Màámi, èdè jọ nítorí Ọlọ́run. Ẹ má bínú. Àtàárọ̀ ṣàná tí ń pè yín. Tẹ bá lẹ́ni gbẹ̀bẹ̀ wọn, ṣe fẹ́ wá bàbá mi fún mi?
Wo Dámilọ́lá kò lè yí ẹ. Ọmọkùnrin fìyà jẹ mí, ó fìyà jẹ mí.
Ó dá ẹjọ́ nítorí Ọlọ́run. Èmi gan bẹ̀ yín. Ẹ̀rọ títí mi mọ́ wọn lára. Ẹ̀rọ èmi náà ń bẹ̀ yín. Ẹ jọ̀ọ́.
Tí ẹ wo ọlá ọmọ tó jẹ́ ọmọ ọkọ tí ò ṣọmọ àlè tó ń bẹ̀.
Bàbá mi, ẹ dìde, ẹ dìde, ẹ dìde.
O ṣe, o ṣe, o ṣe ọmọ, o ṣe ọmọ mi, o ṣe ọmọ mi.
Ẹ dìde, ẹ dìde, ẹ dìde. Ti gbọ́, ti gbọ́. Ẹ dìde, ẹ dìde, ẹ dìde.
Tí ó bá jọ́la ọmọ tí mo wò mọ́ ẹni, ẹ ọlá ọmọ mi ló jẹ kó tó fojú mi rí ti pọ̀ jù.
Ẹ dìde, ẹ dìde. Ti tó, màmí, ó ti tó, ó ti tó.
Ìyọ̀ mi jẹ́ lágbára Ọlọ́run, wọ́n á jẹun.
Kòlòkòlò nílé agodo ọmọ Báṣọ̀run ti dé kò sáyé fòṣì o. Kòlòkòlò nílé agodo ọmọ Báṣọ̀run ti dé kò sáyé fòṣì o. Ta ni mo fẹ́? Ìwọ nìkan lọ́kàn mi fẹ́. Ta ni mo fẹ́? Ìwọ nìkan lọ́kàn mi fẹ́. Àwọn lọ́lọ́ ẹlẹ́yin ju ẹ̀gẹ́, ọmọge ọmọ tó bá sí o, ṣe tèmi o. Ṣe tèmi o bò kọ̀ máa kú. Ṣe tèmi o. Ṣe tèmi o bò kọ̀ máa kú. Gbogbo sẹlẹ̀ ọmọ wetin be this ọmọ bí adúmáradán. Ilé ẹ̀kọ́ kókó bílọ̀ àbílà ń apákó. Àbí kẹsàn-án ẹ̀ máa kó ẹ mọ́ra wọn ní òǹgbéraga bí ti sùúrìyà kan. Ayé tó kan, business kan, whatever anything àwọn lẹ́wọ̀n. Sọ bèbè yóò, edu bèbè yóò, pàlùkù. Sọ bèbè yóò, ìyájú bèbè yóò, pàlùkù. Mẹ́fà mẹ́fà ní tọmọge, aṣẹ́wó nìkan ní dọ́sí o.
Kan lọ́kàn.